Ṣe nǹkan tó ń like tí n bá ti fẹ́ mọtí kí n máa ṣe jáde kúrò ní room. Is that what you want?
Mi ò sọ bẹ́ẹ̀ bọ̀, kò kọ right kó fà nínú ilé ni kò dáa.
Stop now. Don't say that again.
Okay, má bínú.
Kò síbi tí mi ti lè mọtí anywhere tí n bá ti feel like ni mo ti lè mọtí ni mi ti lè fa sìgá. Àbí kí n máa lọ sí club torí mo fẹ́ mọtí sí, ṣé kí n jáde?
Mo ní kó má bínú.
How far pẹ̀lú ọ̀rọ̀ tí ń bá ẹ sọ?
Èwo nù ẹ̀?
Kí ló ṣe ẹ́ tó ń ṣe báyìí náà?
Ọ̀rọ̀ tí mi àti ẹ sọ pọ̀, mi ìrántí tó ń sọ.
Babe, nǹkan tí ń sọ last now, kò tí ì pẹ́ tí. Okay, no problem. Ọ̀rọ̀ tí mi bá ẹ sọ pé kò wá ná àwọn babe tó máa ń tẹ̀lé ẹ tó máa wà pẹ̀lú wa tí bá ti fẹ́ ní sex pẹ̀lú ẹ, o get. Bóyá méjì àbí mẹ́ta, kó má jẹ́wọ́ nìkan, o get. So ìyẹn ni mi sọ.
Akíndé, are you saying like a threesome?
Good.
Okay. Whatever you want, anything tó bá fẹ́ ṣe, any style tó bá fẹ́ ṣe, I'm ready, I'll do it.
No, mo mọ nǹkan tí mi sọ ò lágbára láti gbà náà, o get.
Bá kí ni?
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí n bá gbé ẹ tí n bá ṣe ẹ bí ó ṣe yẹ kí n ṣe ẹ, ìwọ gan. Imagine, look at what you are doing.
Okay, mo ti gbọ́ ẹ. Whatever tó bá fẹ́, I'll do it.